Jẹun. Èyí tí mo mú dání mo máa sọ.
Ṣẹ̀wárẹ́ ni ó bá wá bà àbàgbé lẹ́yìn kó lọ tún bẹ̀ ṣe. Yóò dáa fún yín. Ẹ ní sàṣetì. Àkọ́kọ́ tí yóò máa dáa. Tí yóò ní bàjẹ́. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Yóò dáa fún yín o. Yóò dáa fún yín o. Ìkọ̀ọ̀kan yóò dáa fún yín o. Ìkọ̀ọ̀kan yóò dáa fún yín o. Ẹ má bọ̀ kọ̀ọ̀kan. Yóò dáa fún yín o. Níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Yóò dáa fún yín kọ̀ọ̀kan. Èmi yóò dáa fún yín. Bàbà bàbà. Yóò dáa fún yín o. Kẹ́tẹ́kẹ́tẹ́ pamọ́, kẹ́tẹ́kẹ́tẹ́ pamọ́. Yóò dáa fún yín. Ó wù ó yó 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 yá.
Olúfúnmiláyọ̀ Omíkunlé rèé o, àjèjì ara Ìrẹsà, ọmọ elépo tí ń rúgbà gẹ́gẹ́gẹ́, a kò jíjà oyè mọ́dẹ nírẹsà o, ọmọ èkó rọ̀rì gidigidi tó ń gbọ́n tilẹ̀ lájèjì ilé. Mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo ṣubú yẹ́gẹ́, mo tẹnu bọgbá elépo, mo fàgbọ́n sálẹ̀ búyọ́lá lọ. Ọmọ àjèjì dúdú lẹ́gbọ̀n, pupa làbúrò, ọmọ kèké ṣubú kèké ń dè, ọmọ àdèsí tó ń pọ̀ lẹ́wù, ọmọ ìrókò tẹrẹ tó ń gbé ní gbèrè ọ̀ra, bó ti ń gbẹbọ lọ́wọ́ ọ̀ra bẹ́ẹ̀ ló ń gbètùtù lọ́wọ́ àwọn òkè. Ọmọ iná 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 iná, mo lọ́rin èèyàn pa, mo ṣe bí wọ́n nara wọn ni. Olúfúnmiláyọ̀dé o, ẹ wá bomi ọgbọ́n mu. Ó yẹ bá mi pàjẹjẹ o, àjèjẹ o, ẹ pàjẹjẹ kí n gbọ́. Àjèjẹ o, àjèjẹ ara Ìrẹsà rẹ o. Àjèjẹ o, Fúnmiláyọ̀ Omíkunlé. Àjèjẹ o, ó tún ti dé pẹ̀lú ọ̀rọ̀ ìṣe. Àjèjẹ o, ó tún ti dé, ẹ wá bomi ọgbọ́n mu. Àjèjẹ o, ọ̀rọ̀ lásán kò lè yó. Àjèjẹ o, omi èyí tí.
Tọ́lá, ah, ibi ìlú àjọkò sí tó rọjú mọ́ tẹlifíṣàn, kó o kàwé tó dẹ̀ wọ́n pé lẹ́sàmù lọ́nà.
Ẹ wo, ẹ̀yin náà mọ̀ pé mo ti ń try ọ̀rọ̀ ìwé yẹn, pé mo máa ń kà. Ìwé mi ò kí ń ṣọmọ báyẹn, but at the end of the day wọ́n fail mi náà ni.
Ọmọ kíláàsì ẹ̀ ló máa bẹ́ẹ̀ ṣe.
Ẹ mọ̀ pé mi ò ṣẹ̀ṣẹ̀ máa ń ka ìwé, ẹ mọ̀ pé mo máa ń kàwé gan. Wọ́n máa ń fail mi náà ní ṣe bẹ́ẹ̀ náà mọ̀ náà. The last time gbogbo èyí tí mo kà, tí mo sùn, tí mo ṣe gbogbo wàhálà tó yẹn, ṣé wọ́n padà fail mi ni?
Ẹ àmọ́ síbẹ̀síbẹ̀ náà, tó bá tẹ̀lé lẹ́sàmù lọ́nà, á tẹ̀lé kàwé díẹ̀, ṣé wàá tẹ̀lé ìka díẹ̀ nù kó lè yí ẹ. Ẹ tó fi wá jókòó sí tẹlifíṣàn bí báyìí, tó jókòó sí tó rọjú mọ́ tẹlifíṣàn yóò ṣe kàn tó dáa o.
Ẹ wò, mo ní ọ̀kan táwọn òbí ọmọ school mi tó máa ń lọ bẹ̀, mo máa ń rí wọn. At the end of the day, àwọn ọmọ yẹn dẹ̀ máa ń pass exam. Ọ̀nà school yẹn lọ wà. Ẹ bá lè tẹ̀lé mi lọ bẹ̀, kẹ́ bá mi bá wọn sọ, tó bá tiẹ̀ máa help mi, ẹ kí wọ́n tiẹ̀ yé fail mọ́. Èmi náà ṣáà ti try.
Ó dẹ̀ rò pé tí bá mú ẹ lọ síbẹ̀, tí bá sanwó síbẹ̀, wọ́n á dẹ̀ pass.
Wọ́n sure bàjẹ́. Ọ̀rẹ́ mi gan ṣe fi bẹ̀ lọ, àwọn lọ́ba ṣe tó fi pass.
Tọ́lá, Tọ́lá.
Ọ̀rẹ́ àwọn sure wọn.
Ṣé wàá pé wọ́n wọ́n di CDA ni mo fẹ́ lọ kó jáde báyìí? Ṣé wàá pé wọ́n wọ́n CDA?
Mo sure pé ní regret.
Ẹ pé ọmọ kan tó ṣẹlẹ̀, tó bá dọ̀là á lọ síbẹ̀. Ṣó ti yé nísìn? Màá mú ẹ lọ, màá dẹ̀ sanwó fún ẹni yẹn, wọ́n á kọ́ ẹ. Àmọ́ yẹn ò ní kú wọ́n máa kàwé. Torí bí wọ́n bá ṣe kàwé sílé yẹn ṣe máa mọ̀wé o. Ìyẹn bẹ́ẹ̀, kí ló máa jẹ báyìí?
Oh, anything tẹ́ bá ti ṣe náà ni.
Ẹ?
Anything.
Kùnú ńkọ́?
Ah, ẹ wo ẹ̀sán kan mi.
Gbangba.
Ẹ gbangba yẹn mi ò lè máa pọ̀ jù, mi ò mú o.
Ẹ?
Mi ò mú gbangba.
Ẹ mú gbangba, tó bá mú kúndùn kó gbé kó mú gbangba.
Ẹ ṣe rice, mi ò mú gbangba.
Kò sí wàhálà, bóyá sọ pé lúrú yẹn náà, lúrú náà ni mo dẹ̀ máa ṣe fún ẹ jẹ.
Ara o, rice.
Ẹ?
Rice.
Rice.
Ẹ.
Rice ló fẹ́ jẹ?
Bẹ́ẹ̀ ni mà, rice.
Èmi ní kébìnrin máa sọ oúnjẹ mi tí wọ́n jókòó sí. Orí òkè mo tẹ̀sí ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, mi ò fẹ́ gbangba o. Ẹ ṣé mà.
Ọ̀rọ̀ máa sọ kò lè yó àjèjì o. Ó ní èyí tí mo mú màá sọ ọ́ nù àjèjì o.
Ọ̀nkú, ẹ káàsán. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ni mo wá rí.
Ṣé kò lè mà?
Torí case ọmọ wa yìí la ṣe wá.
Oh.
Ṣe rí àwọn tíṣà tó wà ní school yẹn, mi like wọn rárá, mi tẹ̀ mọ́ bọ́ ṣe ń ṣe. Ẹ̀mẹ́ ó ti tẹ́ méjì títọ́ ṣe sọ pé ọmọ mi fail, kó má repeat class. Wọ́n á sọ fún ọkọ ọmọ mi ò gbọ́dọ̀ repeat mọ́.
Oh, ẹ̀mí pé ọmọ yín repeat, ó repeat class?
Ẹ?
Ọmọ yín ó fail? Ah.
Ẹ wá mọ̀ nǹkan tó mi wá sọ. Nǹkan tó mi wá sọ ni wípé a ní a kì í nẹ́ni ní mọ́sàn ká mọ ètò ṣe kínní, ká mọ ètò kan. Mo wá fẹ́ jọ wọn lójú kan lè mọ̀ pé mo léèyàn. Mo lẹ́nu, mo lẹ́nu bíi pọ́npọ́npọ́n. Ṣó ti yẹ yín sìn? Wọ́n á wò pé mi ò ní jẹ́ kọ́ mi lọ sí school yẹn mọ́, mo fẹ́ kó wá sọ́dọ̀ yín. Ṣó ti yẹ yín sí? Ọgbọ́n tó bá mọ̀ kẹ́ lè bá mi dá sí i tó máa fi move forward.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi, bọ̀ ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé àwọn kankan fún yín kí n yànnà náà ẹ̀. Ṣe rí ayé ìgbà kan ní pé àwọn teachers máa ń bá àwọn ọmọ dọ́gbọ́n, ṣùgbọ́n gbogbo nǹkan ti change nsìn, curriculum ti change, gbogbo everything. Ṣe rí láyè sìn, database ni wọ́n fi ń collate result àwọn ọmọ, so wọ́n máa fi Excel, máa fi yẹn process ẹ̀ jáde, so kò ní sí àyè fún mọ̀dàrú kankan. Ẹ ti understand nǹkan tí mò ń sọ, but àtúnṣe ṣì wà níwọ̀n bá gbàtẹ̀tẹ̀ ti dé ọ̀dọ̀ irú àwa yìí, àtúnṣe wà. Ṣe rí ìjẹ́ ti tán fáwọn kan bọ́rù àwa yìí, àwọn ọ̀nà kan ṣì wà tá a máa ń gbà. So, ó ní tó ń pè ní special center. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣe rí special center yẹn, òun la máa register ọmọ yín sí, àmọ́ bówó ti mọ lògùn mọ. Ṣọ́rọ̀ mi yé yín báyìí sí? Ní special center yẹn, a máa ẹ wo bóyá ó kàn máa jókòó sínú exam hall ni, gbogbo nǹkan tó máa kọ látòkè délẹ̀, a kàn máa gbé fún, a máa gbélé lọ́wọ́, kò ní ṣòro rárá. Tàbí kí ó má yọjú rárá, ìkan wà tá a máa pè ní non appearance. Àwa la máa sort gbogbo yẹn out, kò nídìí kó wá kó wá ṣe exam, ẹ̀yẹn kò sanwó fún wa, iṣẹ́ bá parí. Ṣe rí tí mi bá ní exaggerate, ní last session, àwọn candidate tí mo ní wọ́n tó bí 100. Ṣe rí nínú gbogbo àwọn 100 yẹn, kò sí ẹyọ kan báyìí tó fail, gbogbo wọn ẹ parallel náà mú.
Ah, nǹkan burúkú mà nìyẹn.
Kí ló dé?
Ah, kí ló dé wà tán náà ọmọ school paralyze ń gbọ́?
Màmá, òbí ẹ mú wá láti lè pass ìdánwò ni.
Ẹ? Eléyìí mo fẹ́ kọ́, mi ò fẹ́ kẹ́ lè paralyze o.
No, kò ní paralyze. Ohun tí mo sọ ni pé
Mo fẹ́ kẹ́ bá mi fi síbi tó yẹ kó máa ti pass ni o.
Màmá mi ní wọ́n paralyze, mo ní wọ́n pass, like wọ́n ṣe àṣeyege.
Ẹ̀yin náà là ẹ̀ tó sọ̀rọ̀ sókè, ẹ̀ là dáadáa ni. Kò sí wàhálà. Ẹ wàá mọ̀ ètò mi fẹ́. Mi fẹ́ kó yọjú sí class, mo lè fẹ́ kó pass.
Oh, non appearance lẹ́dí.
Mo fẹ́ jọ àwọn tíṣà yẹn lójú, mo fẹ́ kó mọ̀ pé mo léèyàn.
Kò sí wàhálà, bówó ṣe mọ lóògùn mọ.
Èló ló máa ná mi?
Ah, ṣe rí ní ti towó yẹn, máa iye tó bá máa ná yín, èmi á sọ fún òun, because mo ní láti mọ, láti find out àwọn kankan.
Kò sí wàhálà, ẹ ṣé o.
Ó ti pass bó ṣe wà yìí.
Ẹ́?
Ó ti pass.
Ẹ ṣe tán tíṣà, ojú mi ojú yìí o.
Kò sí wàhálà, ẹ má worry.
Ojúkòrò kì í pojúkòrò jẹ́ o.
Kì í ṣe-
Ọmọ ìwé náà pass yín o, mo fẹ́ jọ àwọn tíṣà yẹn lójú.
Eléyìí ò ń ṣe àkọ́ṣe iṣẹ́ wa, ẹ fọkàn balẹ̀.
Ẹ má worry, màá ní kó fi nǹkan kó fi ránṣẹ́ sí yín, kó lè bá mi tọ́jú yín dáadáa. Ẹ ṣé jàre, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
jọ fún ní orúkọ
Ẹ má worry, màá fi nǹkan ránṣẹ́ sí yín.
Ẹ kò sí
Ẹ ṣé o, ẹ má bójú mi jẹ́ o.
Ọ̀rọ̀ máa sọ kò lè yó àjèjì o. Ó ní èyí tí mo mú màá sọ ọ́ nù àjèjì o.
Tọ́lá, what's up? Ṣo ti ra scratch card ẹ?
Àwọn ti ra náà, ẹ̀yin méjì nǹkan?
Àwa náà ti rà.
Ẹ wò, mi ò lè wait láti rí result yẹn sẹ́.
Ṣebí ilé ọ̀la sì máa múnú wa ní sùn.
Ó wà ní kílẹ̀ ṣú kíá ni mo fẹ́ rí ni.
Wo, in fact, mo ti regret pé mo ṣe special center, I swear.
Ah, kí ló dé?
Wo, explain ẹ̀ fún.
Ah, tí ẹ tẹ̀ ṣì dá ṣé ìwọ tó yẹ pé non appearance ló ṣe. In fact, bí tó kó wa fún special center yẹn, iṣẹ́ làwọn teachers ń bá àwọn students ibẹ̀ sùn. Ah, kò ṣe é ròyìn.
Ẹ ẹ ẹ, wọ́n ti bẹ́ẹ̀ méjì sùn báyìí?
Rárá o, wọn bá wa sùn o.
Wọn
Ẹ wo, ẹ̀yin tí ẹ lẹ́mu ọ̀ ṣé Mr Fast Fast ó ti aṣọ mọ́ èmi pé tí result yẹn bá fi lè jáde báyìí, A A A parallel ni.
Ẹ̀ẹ́, ṣé lóòótọ́?
Ẹ wo, mi ò lè wait láti rí result yẹn. Wo ṣo tẹ̀ rí wèrè mú tó wà ládùúgbò wa yẹn, má fi wèrè ṣakọ bí torí Unilag mo fẹ́ wọ̀. Tí wàá wọ school báyìí, ẹ gbàgbé gbogbo àwọn big girls yẹn láti wọ́n máa rò pọ̀, ọmọ èmi náà máa di big girl. Ẹ wo, ẹ gbàgbé òṣì. Ẹ bí mo ṣe wà, ọkàn mi balẹ̀ pa kí result yẹn ṣáà ti jáde ní, mi ò lè wait. Ẹ wo, kí ló ṣe? Ẹ rẹ́rìn-ín.
Àìtí mọ nǹkan tí result àwa, àìtí mọ nǹkan tá a fẹ́ rí
I'm not 100% sure. Kọ́lọ́ máa ká ṣùfù ara ni kó ṣàjẹ́ 100% sure yẹn náà.
Ah, ẹ wo, tèmi tiẹ̀ ṣú ọ̀pá tó tí mèmí sọ yẹn kò tiẹ̀ ń ṣe kékeré kí o lè wé ètò ọmọ.
Ọ̀rọ̀ má sọ kò lè yó àjèjì o. Ó ní èyí tí mo mú màá sọ ọ́ nù àjèjì o.
Ẹ wo, máa wọlé bọ̀, onídùúró mi, ẹ máa wọlé bọ̀.
Mo wà pẹ̀lú ẹ.
Má lọ bí kankan o, má lọ bí kankan o, onídùúró mi.
Màmá, ṣé òun ni?
Ṣé bẹ́ẹ̀ ti rí? Ẹ̀yin lẹ gbọ́ lọ́wọ́ mi, ẹ̀yin lẹ gbọ́ lọ́wọ́ mi àbí?
Ẹ jọ̀ọ́, what's going on here?
Kí ló ṣe tó ṣe bẹ́ẹ̀ ni pé mọ̀ mi rí? Irú mo ẹbí brush alágo yẹn, ìwọ mẹ́mi rí níwọ̀n tó gbowó lọ́wọ́ mi tó ní ọmọ mi máa ṣe special center.
Oh.
Tó gbowó lọ́wọ́ mi.
Oh.
Tọmọ fásì, tọmọ fẹ́ẹ̀lì.
Mama, relax your mind. Ṣé máa pretend o, máa tó bá ṣe yamayama máa ṣe wèrè fún ẹ. Ṣóyè owó tó gbà, just go inside there, bring the money now. Kókó owó yẹn wá, if not so, máa ti wèrè bó lè fún ẹ.
Ẹ calm down.
Ẹ mọ̀ kan tí mo fẹ́ kẹ́ ṣe, ẹ bá mi ká gbogbo rúùfù wọn yìí, ẹ fò sókè kẹ́kẹ́ gbogbo pàdùn, gbogbo kiri kẹ́kẹ́ dànù, gbogbo gílọ́ọ̀bù gílọ́ọ̀bù yìí, ẹ yọ gbé kẹ́kẹ́ sọ gbogbo irin yìí.
Mama, Relax your mind, fọkàn balẹ̀.
ẹ yọ dànù. Ọmọ mi ò fásì.
Fọkàn balẹ̀, máa gbowó ẹ.
Ṣé mi ṣe nǹkan tó yẹ kí n ṣe ni?
Ó ṣe lọ́fẹ̀ẹ́. Ó ṣe lọ́fẹ̀ẹ́.
Orí ẹni ò rọ ọmọ náà, mo ṣe ohun tó yẹ kí n ṣe.
Ẹ wọ, ẹ wọ, ọjọ́ ní ọmọ mi ó máa lọ sí special center, ìgbà kan máa yọjú ẹ̀rọ dẹ̀ máa pàṣẹ o.
Ẹ ṣe.
Owó sí ní èso gbà lọ́wọ́ mi.
Ẹ ṣe sùúrù.
Kò sí wàhálà.
Ẹ ṣe sùúrù o.
Ẹ ní sùúrù. Mo ti ń gbọ́ awuyewuye ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ yìí mo ti ń gbọ́ láti bí ọjọ́ 3, ṣùgbọ́n kò yé mi dáadáa nígbà tí mo wá kọjá tí mo gbọ́rọ̀ nípa special center. Pẹ̀lẹ́ o, olùkọ́ àgbà, mo mọ̀ ẹ́ dáadáa, mo ti ń gbọ́ pa ẹ̀. Ariwo special center yìí, òun ló wá jẹ́ kí n mọ̀ pé ìwọ gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ǹlẹ́ bọ̀dà special center, wọ́n níṣẹ́ yín ni, wọ́n níṣẹ́ tẹ́ ẹ gbà ń ti yín nìyẹn.
Yàn láàyò.
Ẹ̀yin èé ṣe tíṣà gidi, tíṣà gidi wà o. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ special center. Mo fẹ́ ṣe àlàyé ẹ̀ lénìí.
Ń bà.
Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo mọ̀ pé ìjọba dá JS 1 to 3, wọ́n dá SS 1 to 3. Láti SS 1 ẹ bọ́ sí 3, ẹ bọ́ sí SS 3. Láti SS 1 ẹ fẹ́ ṣe àgbéfò, ẹ create special center. Tọmọ bá ti fail, ẹ̀yin tí ẹ̀yin òbí ẹ ní tíṣà fail ọmọ yín ni. Òbí ò tí ì sọ nípa ọmọ mi fail o.
Kò fail rí.
Tíṣà yẹn ti fail.
Wọ́n fún mi ní F9.
Ẹ̀yin á wá dọ́dọ̀ yín, ẹ ní kó gbé fò kó dèrò yunifásitì.
Ìyàn
Ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Ìjọba ti ṣe syllabus SS, curriculum tí wọ́n ṣe fún SS classes àti junior classes. Tó bá ti kúrò ní junior classes, tí ọpọlọ ò bá gbé, kò lè wọ senior classes.
Ayé.
Ẹ wá lọ bí tó bá wù yín, ọmọ wa di kò dókè, kò désàlẹ̀, kò pass, kò fail.
Àgbèdè méjì.
Àgbèdè méjì ló máa wà. Ìyẹn ò sí mọ́ o, ìyẹn ò sí mọ́. Ẹ̀yin òbí, ẹ jẹ́ kí àwọn ọmọ ìkàwé. Ìjọba ti fàyè sílẹ̀ láti JS classes. Tó bá ti fail, ẹ jẹ́ kó lọ sí technical. Tí ò bá lè lọ technical, ẹ jẹ́ kó lọ kọ́ṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ ni, tiẹ̀ ni ó dà.
Ṣùgbọ́n nígbà tí ò bá kọ́ṣẹ́ ọwọ́, tí ò lọ technical school, irú àwọn ọmọ special center yìí tí wọ́n rí school wọ̀ mọ́ yìí, wọ́n ní pass, wọ́n ò ní fail, wọ́n ò ní ríbi kankan lọ, wọ́n ò ní ṣe alákọ̀wé, wọ́n ò ní ṣe illiterate. Ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ kọ́ọ̀sì ẹ̀.
Kò dókè, kò dé sálẹ̀.
Ìjọba ti ṣàyè lọ́nà tí ó máa gbà tí kò ní sí ìkankan, ò ní kọlura wọn.
Ọ̀nà tó tọ́.
Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ kò má sọ̀kè lèmi o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ dáadáa o, ọ̀rọ̀ má sọ̀kò lèmi o. Òkú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ìwọ tíṣà yìí, Ọlọ́run má jẹ́ ń sọpa ẹ̀.
Tó ń gun òní wáyé kì.
Tí ò bá jáwọ́ nínú ọ̀rọ̀ special center fáwọn ọmọ iléèwé, ẹ jẹ́ kan ka school wọn ní normal way, ọ̀nà tí ìjọba là sílẹ̀ tọmọ fi ń kàwé.
Ní ẹjẹ́ àtọ̀.
Ẹ jẹ́ ń ṣe. Ẹ ǹlẹ́ òyà wa, ẹ pẹ̀lẹ́ gan. Ẹ̀yin tẹ́ ẹ ní pé tíṣà ló ń fail ọmọ yín, ọmọ yín ò fail rí o, tíṣà ló fail ẹ̀. Ẹ fà ọmọ yìí sílẹ̀. Tí wọ́n bá fail, ẹ jẹ́ kán repeat. Tọmọ bá repeat, it's not the end of life.
Not.
Àti ẹ̀gbọ́n pé governor kan sọ pé òun fail lẹ́ẹ̀mẹ́ta and he still became the governor.
Ó ní lọ́jọ́ tó ní.
Kí wá ni kí là ń bá a ká? Ṣé dandan ni? Ẹ ǹlẹ́ o, ọ̀gá bá ń sà.
Hooligans.
Ọ̀jọba ṣe tá àti palẹ̀ yín mọ́, torí àwọn ẹ̀yin yìí làwọn ọmọ special center tí wọ́n rí bí lọ yìí, tí wọ́n dókè, tí wọ́n dé sàlẹ̀ yìí. Irú wọn ni wọ́n ń dà, irú yín náà ń dà lọ́la, irú yín ni wọ́n ń dà lọ́la. Ẹ ǹlẹ́ àǹtí, ẹ lọ jókòó jẹ́, ẹ kàwé. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ọpọlọ yín ò gbéwèé, Ẹ lọ kọ́ṣẹ́, yóò dáa fún wa o.
Ẹ̀kọ́ṣẹ́.
Ọ̀gá tíṣà, ẹ lọ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ máa sọ̀kọ̀ lèmi o.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí mo mú dání sísọ ni.
Ẹni tó bá wá bà kó lọ tún bẹ̀ ṣe ni.
Ṣé bó rí báyìí? Ẹ tíṣà, ẹ jẹ́ má bínú o. Tíṣà, ẹ wo, mo gbà pé mi tèmi, èmi ti jẹ̀bi, mo ṣe mistake ní tèmi. Mi mọ̀ kan tó mi mọ̀ pé kò sí kan tó jẹ́ special center. Àmọ́ bí ta dé bá dé yìí báyìí, ẹ bá mi mú owó tí mo kó fún yẹn, bá mi kó padà, kí torí owó àwọn CDA ni, kí lè lọ dáwọ́ wọn padà fún wọn.
Ẹ ṣe rí, a ti gbà ń sìn pé special center kò dáa mọ́. Èmi náà dẹ̀ ti pinnu báyìí pé mi ì ní ṣe bẹ́ẹ̀ mọ́. Sọ̀rọ̀ mi ti yé yín sìn. Àmọ́ ní ti towó yẹn, ẹ má bínú, ìyẹn ti lọ.
Ó dá tó bá jẹ́ bẹ́ẹ̀, mama, báwo ni balance mi?
Ẹ?
Balance mi, owó.
Ẹ.
Yẹn mi balance. Fún mi lówó mi.
Má yá yín, ẹ bá mi lé.
Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìṣe ọmọ, ọwọ́ yín ló wà o. Àní ìṣe ọmọ, ọwọ́ yín ló wà o. Ìwà tó máa wù láwùjọ, ọwọ́ yín ló wà o. Ìtẹríba fáwọn àgbà, ọwọ́ yín ló wà o. Ẹ tọ́jú ọmọ yín torí ọ̀la ni o. Torí ọmọ òṣàgbàfọ̀ òun kaṣọ wálé, ẹ̀yin òbí ẹ ò bá wí. Ẹni pé civilization ni òun aṣọ káṣọ, ẹ ò bá wí. Òun wàkíwà, ẹ ò bá rí. Òun kẹgbẹ́kẹgbẹ́, ẹni civilization ni, ẹ̀yin gan ló máa dùn lọ́la. Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ẹ̀yin òbí, ẹgbọ́n ohun tí mo fẹ́ sọ o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìtọ́jú ọmọ, ọwọ́ yín ló wà o. Ìṣe ọmọ, ọwọ́ yín ló wà o. Àní ìṣe ọmọ, ọwọ́ yín ló